Pẹ̀lú àwọn kan, ẹ̀yin gangan tẹ máa update pé káwọn èèyàn parí ìjà yẹn, ẹ̀yin gangan lẹ́ni èṣù, ẹ̀yin gangan nìkà, ẹ̀yin gangan lọ dalẹ̀, ẹ̀yin gangan lẹ́ni bí. Ṣé rí ẹ̀yin tẹ máa rí èèyàn burúkú, tẹ máa wá sọ wípé ẹni tó ń ṣe dáadáa kó lọ bá aláburú parí ìjà, àtúbọ̀tán tí ń gan wà at stake yàsín.
Kiss mommy. Kiss mommy. Kiss mommy. Kiss mommy.
Ẹ̀yin gangan gangan gan láláburú. Ohun tẹ́ ẹ lè gbà, ẹ lè gbà, abẹ́yìn lè gbà, ṣẹ́ lè gbárù ẹ̀.
Aláìmoore ni idiot tó ń sọ̀rọ̀ ẹ̀ bọ́ ẹjọ́.
Ẹ wá máa bẹ̀rẹ̀ update wèrè, update òṣì, update èpè, update ẹ̀sìn. Ẹ wá máa ṣé kí ẹni yẹn padà wá kó tún wá ṣaburú tó jù yẹn lọ tó lè mẹ́mìí yín lọ ni, àbí kí ni reason tẹ ṣe máa ń ṣe update? Mo mi mọ̀.
Ẹ̀dá ni wọ́n máa tó ń sọ̀rọ̀ ẹ̀.
Bukazat Kẹ́hìndé, ẹ get mi. Ṣé o rí téèyàn bá ti ṣaburú fún ẹ lẹ́ẹ̀kan, má jẹ́ kó wá lẹ́lẹ́kejì, tètè tíbẹ̀ fún pátápátá bú ẹ. Ẹ kiss mommy, kiss mommy, òun ni mommy, òun ni ká kiss. Táláburú bá ti wá, tó bá ti strike ẹ lẹ́ẹ̀kan, irú èmi nísìnyí, mo máa ń farabalẹ̀.
Aláìmoore ẹ̀dá Ìránṣẹ́ tó ń sọ̀rọ̀ ẹ̀.
Mo lè farabalẹ̀ tó ẹ̀mẹ́fà sí ẹ̀mẹ́wàá tí bá dẹ̀ ti conclude mind mi.
Aláìmoore.
Number one, bí mo ṣe wà, I'm a very busy woman.
Ó ní ìránṣẹ́ yìí.
Anybody tí ò bá ti ṣe nǹkan pàtàkì inú ayé, tó bá ti jẹ́ two face person, tó máa kiss eléyìí lọ́la, wà kiss ọ̀hún lọ́túnla, wà wá padà wá.
Mo ń kiss káàkiri because àwọn èèyàn tèmi, mi ò lè máa bá wọn jà mọ́.
Irọ́, fọ̀dọ̀ mi ṣe camp.
Èmi ò lè bá ẹ ṣe ò fún mi lówó, àmú mo gbowó rí.
O lè fọ̀dọ̀ mi ṣe camp.
Ṣé mo gbowó rí lọ́wọ́ ẹ? Tí n bá gbowó rí, tó bá fún mi lówó rí, èmi ò gbowó rí lọ́wọ́ ẹ. Tí n bá gbowó rí, sọ jáde. Ò ní jèrè Florida náà tá a ṣàdúrà fún, tá a bá ẹ rà lọ́wọ́ ikú. Tí n bá gbowó lọ́wọ́ ẹ rí, gbé jáde. Ò ní jèrè Florida.
Blackmailer.
Tí n bá gbowó lọ́wọ́ ẹ rí, ní ìgbà tá à ń support àwọn mẹ́ta gbòógì, mo máa ń sọ là ń support ẹ, Mama Esabod, Òòṣà àmì, gbogbo social media was against you.
Mo fẹ́ ṣoríire sẹ́ẹ̀.
Even àwọn tó ń lọ sọ́dọ̀ wọn lẹ́ni, they hate you then, including Adébímpé Aláṣọ Àdúrà. Madam aláìmoore ni. Èmi ò lè di ìmúlẹ̀, èmi ò lè di ìmúlẹ̀. Mo ṣoore fún ẹ, ò nídìí láti súnmọ́ mi torí mo mọrú èèyàn tó jẹ́.
Tí bá ti rí ẹ pẹ̀lú àgàbàgebè.
Yes, èmi ò lè báwọn tèmi jà ní.
Fucking done with you.
Torí tiẹ̀, mo fẹ́ lè lose relationship ọkọ tí mo fẹ́ for almost 15 years torí títí ẹ.
Mi ò ní time.
Lórí burúkú ni ẹ.
Busy.
Dárúkọ mi, mi ò mọ wáyé tó ń ṣe fẹ́ dá ẹ̀rù ń bà ẹ́ láti má dárúkọ mi. Ò bá dárúkọ mi, kíkélé gbé ẹ tọmọtọmọ.
Ó ń lọ
Àwọn akọ́lá bẹ́ẹ̀ ra ọmọ ẹ lọ́wọ́ ikú tí Sọjí fẹ́ pa ọmọ ẹ.
Àbúrò. Pẹ̀lú owó owó tó níyẹn, inú ẹ̀ ló ti ń single handedly.
Àwọn akọ́lá bẹ́ẹ̀ rà á. Èmi yìí, mo mọ àjò tí mo ṣe kọ́mọ ẹ má dòkú.
Peace of mind tí Zimama tó ń create
Ó wà lára àwọn nǹkan tó yẹ pé wọ́n fi nà mí ní ẹgbá ní 2021 lórí àwọn ọmọ tèmi.
Òun ni comedy.
Mo du ẹ̀mí àwọn ọmọ, mo fi ẹ̀mí àwọn ọmọ mi lẹ̀, mo ń du ẹ̀mí ẹlẹ́mìí. Àbíamọ ni mí.
Ó mà ṣe.
Ò ní jèrè Florida.
Mi ò blame ọ̀pọ̀lọpọ̀ yín.
Ẹnu tí mo fi súre fún Florida tí mo parí iṣẹ́ ní Makoko, mo gégùn fún ọmọ tó gbé dání yẹn, ò ní jèrè ẹ̀.
Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ti wà used to.
Ò ní jèrè ẹ̀.
Sójú kan.
Ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ méje báyìí ní mo rà, jumbo candle ni mo fi parí iṣẹ́ Florida sílẹ̀ àánú ní Makoko.
Fún ẹ. Ìkà tó ń ṣe fún ẹ, máa kọ́ bèèrè lọ́wọ́ ara mi pé ṣé mo lè gbà. Number one, ẹni tó ń ṣèkà fún ẹ, ṣé ó ní impact gidi nínú ayé ẹ?
Ò ní jèrè ọmọ.
Why should I make up with that person?
You are evil.
Why should I settle with that person? Ẹ tí ò wá value máa yé.
No wonder tó ṣe ń lorú Zimama láti báyé jẹ́.
Five children, sorry, five children.
Wọ́n ló lọ sétí òkun.
Ẹ wọ̀ pẹ̀sẹ̀, she had five children.
Wọ́n ló lọ sétí òkun.
She has five children, sorry.
Òun ba ayé àwọn èèyàn jẹ́. Mo support ẹ, mo ló tó bẹ́ẹ̀ kó lọ sétí òkun.
Akẹ́tà lọ fún wọn ní school. Òun ló máa wà lórí
Mo ló tó bẹ́ẹ̀ kó sọ lọ sétí òkun, kó lọ jà fún àwọn ọmọ ẹ̀.
Report wey dey work. Èyí tí ò bá mi report. Èyí tó jẹ́ wípé tó bá ti rí gbógun tí ń lọlẹ̀,
Nítorí pé o máa ń gun àwọn èèyàn gàràgàrà ni.
Gbà tí mò ń ṣiṣẹ́, wọ́n wá bá mi, àgbà ní mì, ó ní kí n má dánwò. Bẹ́ẹ̀ ni wọ́n wá bá mi máa kòkò. Ẹyẹ akálà ké létí mi lẹ́ẹ̀mẹ́ta. Wọ́n ní kí n má dá sọ̀rọ̀ ẹ̀. Mo ti ṣe àwọn ayé. Bẹ́ẹ̀ ni ṣó dẹ̀ ṣe ayé lóòótọ́. Ó ní kọ́mọ èèyàn kan kan dọ́gbọ́mọ kan wá. Mo dẹ̀ nínú máa dá sí i. Wọ́n dẹ̀ ní tí bá dá sí i, màá kọ̀ dín inú yọ̀. Mo dẹ̀ kọ̀ dín.
Oh, get me. Tẹ́pà jọ ń dájọ́.
Ṣó ràn mí lọ́wọ́?
Màá ní òkè.
$77,000 700 tí mo ná ní court for 3 years, ṣó fún mi lọ́wọ́ nú ẹ̀?
Torí kò yé mi.
Mo wá gégùn fún Florida. Gbogbo ògo tí Florida ní ní ayé, ògo ẹ̀ dẹ̀ dànù.
Let me shock you. Tó bá tẹ̀lé mi láàrin ọdún 2, ọdún 3.
Dárúkọ mi, Lizzy Anjorin.
Block mi, má tẹ̀lé mi mọ́.
Ọmọ Fọláṣadé ni mí.
Ọjọ́ dànù lásán.
Ọmọ Akíntúndé.
Tó bá jẹ́ followers
Torí tiẹ̀ mo jẹgba.
Ọdún 2, ọdún 3.
Mi ò ṣẹgbẹ́ yín sẹ̀.
Block mi dànù.
I work very hard.
Jọ.
I love luxury and I work for my money. Mo jẹgbá nítorí tiẹ̀.
Ìpàtẹ òbò àbí ìpàtẹ ìṣègùn òbò.
Zimama lórí láyà.
Block mi, block
Ó sọ pé mo máa wá ń sunkún lọ́dọọdún. Àtijọ́ tí mo dẹ̀ ti ń sunkún ọ̀hún náà, Lizzy Anjorin, tí n bá bá ẹ sọ̀rọ̀ rí, ilẹ̀ á lanu lọ́wọ́lọ́wọ́ yìí, á gbé mi mì.
Dá kinní yẹn ṣe. Àwọn èèyàn kọ́ dẹ̀ fẹ́ Ẹ wá ní pé kó lọ make peace pẹ̀lẹ́ tó fẹ́ da ojú gbogbo iṣẹ́ ìbolẹ̀.
Ìkànnì ẹ. Èèyàn tó bá fi ayé ẹ̀sìn ẹ, wàá fi wọ́n sínú òǹdè ayérayé. Ọ̀dájú ẹlẹ́yẹ ni ẹ́. Mo mọ iṣẹ́ tó sà lórí Priscilla kí ìgbéyàwó yẹn má ṣe.
Ta ní nínú Warriors.
Mo mọ ìkà tó ń ṣe fáwọn èèyàn.
Tó bá ń sọ̀rọ̀
Mo gbọ́ àwọn ọ̀rọ̀ ẹ, àwọn babaláwo ẹ tó lọ́ba tí wọ́n jẹ́ ọmọ fúnra wa yìí, tí wọ́n gbé àwọn nǹkan tó ń sọ tó fẹ́ kó jẹ́ lórí ayé àwọn èèyàn.
tó wà successful. Tó fi hàn wípé
Ṣùgbọ́n àgbà ni mí, mo máa ń fi ọ̀rọ̀ sí inú. Bàbá mi pè mí lórí aago, ó ní kí n má dá sí ọ̀rọ̀ ẹ̀. Mo ní irọ́, màá ṣàánú ẹ̀. Ìyá tó bí mi pè mí, ó ní Fúnkẹ́ Agbọmọlà ní ẹ lóòótọ́, ó ní má support Lizzy Anjorin, ó lọ máa lè ní. Mo ní irọ́, ìyá mi Àǹkẹ́ Adé, máa support Lizzy Anjorin. Ah, Mọ́ mi ní kò ní mórè.
Ẹ get mi kan.
Mo ní ó wà òkè.
Ọlọ́rọ̀ ni wọ́n.
Ó lè má mórè.
Aláyé gidi ni wọ́n.
Bọ̀ ó wà òkè. Ní ọjọ́ tí mo support ẹ̀, daddy mi pè mí, wọ́n lé orí wọn ń dìde. Mo ló wà òkè.
Ọ̀rẹ́ Victoria Ogunsi.
Ẹ jẹ́ kí orí wọn máa dìde.
Mo rí comment kan sí Victoria Ogunsi. Wọ́n ní four which within 4 years wey I don dey follow you.
I supported you, I never collected a dime. Tó bá lò fún gbogbo èèyàn lówó, I am not part of the people, Lizzy Anjorin.
Ṣé àwa ń ṣẹgbẹ́
Ìjọ tó bá dẹ̀ ló fẹ́ fún mi lówó, ìjọ ẹ̀ lò ní rájé lò mọ́.
Ìbẹ̀yìn ìyá mi o.
Èmi ò fẹ́ owó ẹ̀.
Irú àjẹ́ bẹ́ẹ̀ kọ́ ni mò ń sọ o.
Èmi ò fẹ́ owó ẹ̀. Ọlọ́run ní jẹ́ gbogbo ẹkún tó ń há fáwọn èèyàn lórí social media.
Ẹ́? Tó bá wojú Olúwa fọ́mọ tó bá ń follow mi bí láàrin 3, 4, 4, 5 years.
Ìkà ni ẹ́.
Àbídá fọmọ yóò wọ ẹbí mọ́tò.
Ìkà ni ẹ́. Ìkà ni ẹ́. Ìwọ kọ́ ló ń ṣọmọ, èmi ni mi ò kàn fẹ́ bímọ mọ́. Bẹ́ẹ̀ ni, ìkà ni ẹ́. Èmi dẹ̀ mọ̀ pé kà ni ẹ́. Mo dẹ̀ ń bá ẹ ṣe. Ọ̀rọ̀ case uncle tó ń gbé ẹ lọ sí Ìlọrin, ta ló bá ẹ yanjú ẹ̀? Èmi náà ni o. Ò ní jèrè Florida. Ògo Florida máa dòkùnkùn torí Florida náà ṣe nà mí lẹ́gbàá. Bó ṣe dájú náà lèmi náà ṣe dájú. Bó ṣe ń ba ayé àwọn èèyàn jẹ́ náà lèmi náà ṣe lè ba ayé èèyàn jẹ́. Ó burú. Gbogbo àwọn tó gbé wá sórí social media ló wá ń bá ṣe lénìí. Àwọn tí ò ṣe òun ro ikú sí wa. Spiritual ni mò ń sọ fẹ́yìn people yìí o. Mi ò bá yín ṣeré fracas o. This is spiritual. Zimama gan kà lénìí ẹ̀ẹ̀kọ́ tẹ bá létí ẹ mọ̀ pé iṣẹ́ tí mo ṣe, Zimama ń kà. Tẹ bá notice, towards the end of our show, ó fẹ́ lè máa sunkún because kò mọ ìgbà tó ti ń kà jáde. Funfun ni mí, bí mo ṣe rí rèé.
Funfun ni mí, mi ò lábàwọ́n lára, mi ò ń bà tèèyàn jẹ́, mi ò ní súnmọ́ ẹ torí pé mo fẹ́ bà tiẹ̀ jẹ́. Bí bọ́lọ̀ ṣe dá mi, mo ṣe máa ń ṣe. Tí n bá rí pé wọ́n ń gbógun tìyàn, tó bá wù mí kí n support ẹni náà, I support ẹ. Ẹni náà lè má mọ̀ fún mi, it's okay. Lizzy Anjorin, òun ta California 1, òun ká ta California 2, àbí? Má worry, má worry. Àgbélébọ̀ àbólò burú ni. Wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ mi, mo ṣe ń ṣe bí wèrè. Torí ọ̀rọ̀ ta ni? Torí ọ̀rọ̀ ta ni, Lizzy? Torí ọ̀rọ̀ ta ni ná? Ṣé kò ń ṣe torí ọmọ ẹ̀ ni? Ah, orí mà ṣòro ṣe o. Orí mà níwọ̀n. Ó mà jẹ́ kéèyàn máa ronú kéèyàn tó ṣoore o. Ò ní jèrè Florida. Ìmọ̀ràn mi dà. Ò ní jèrè Florida. Àṣẹ. Orí mà níwọ̀n. Sórí bá yí ọmọ ẹ ṣe máa láre o. Orí mà níwọ̀n. Orí mà níwọ̀n. Ẹ̀yin alágbára ènìyàn. Orí mà níwọ̀n. Orí máa parí iṣẹ́ yìí, má worry. Orí mà níwọ̀n. Mo ṣubú because mo mọ nǹkan tí ojú mi là torí mo support ọmọ ẹ̀. Ó ṣèkà sí ọmọ Tóyìn, wọ́n fẹ́ gba ẹ̀san lára ẹ̀, òun kékeré. Èmi support ọmọ ẹ̀ nínú owó mi, ẹ̀jẹ̀ mi kan jáde lára ẹ̀. Tó bá rí nǹkan tí mo là torí tọmọ ẹ̀, ah, oore mà níwọ̀n o. Ìwọ alágbára obìnrin, àbálágbára ọkùnrin, má support anybody tó bá rí tó ń sunkún bí àìná o. Oore mà níwọ̀n o. Oore mà níwọ̀n o. Bí mo ṣe support ọmọ Ògúndípẹ̀ nìyẹn, wọ́n ṣe parọ́ mọ́ mi nìyẹn o. Oore mà níwọ̀n o. Àpẹẹrẹ ibi òun ni nǹkan tó ń ṣẹlẹ̀. Má worry, àgbélégbọ́. Oore mà níwọ̀n o. Oore mà ṣòro o. Mi ò ń kúnlẹ̀ fún yàn, mo ń bá yé Florida jẹ́ ni. Àbí àdúrà ń gbà òun rí lẹ́ta. Lizzy, mo fún ẹ 21 days. Wáké. Oore mà níwọ̀n o. Oore mà ṣòro o. Ṣoore ṣoore bíi tèmi, ẹ ṣọ́ra o. Oore níwọ̀n o. Ẹ ṣọ́ra o. Ẹ ṣọ́ oore ṣe o. Kò ń ṣe gbogbo èèyàn tó bá sunkún, tó bá wá bẹ́ ẹ, àbí tó rá bàbá pé jọ ṣe mí láàánú ni kò ṣe láàánú o. Wọ́n tún máa ń fi ojú àánú ẹ̀, wọ́n tún máa fi ń pọ́nyàn lójú o. Ẹ fọ̀rọ̀ ayé tèmi kọ́gbọ́n. Oore níwọ̀n. Oore níwọ̀n. Tó bá ṣoore jù, àwọn èèyàn á rò bí yẹ ìkà ló iṣẹ́ ni mò ń ṣe yìí. Oore níwọ̀n. Lizzy Anjorin, mi ò mẹ́yẹ tó gbà. Wá fẹnu bí abẹ̀bẹ̀ kọ́lẹ̀. Àdàbí tí n bá lonú 10 pẹ̀lú ẹ̀. Àdàbí tí n bá lonú 100. Gbogbo nǹkan tó bá mọ̀ nílé ayé yìí, mo fẹ́ kó sá sí mi. Gbogbo àwọn àgbà ẹlẹ́yìí ẹ tó ń bá ẹ ṣe, mo fẹ́ kẹ́ sá sí mi. Ṣùgbọ́n mo ń sọ fún ẹ pé wàá sunkún kíkorò lórí Florida. Oye níwọ̀n. Ah! Wàá sunkún. Mo kàn wá sọ fún ẹ ni, wàá sunkún kíkorò lórí ẹ. Oore níwọ̀n o. Oore níwọ̀n. Omi ò jábọ́ lójú mi o. Oore níwọ̀n. Ò ní jèrè Florida, ọmọ làwà. Ayé ọmọ ẹ̀ àdàbí tí ò bá ń ṣe Iṣẹ́ tí mo ṣe pé kí ọmọ ẹ má dòkú, ó tawọ́ sáwọn èèyàn, wọ́n tawọ́ padà sí ẹ, òun sunkún wá lórí social media, ó ní káwọn èèyàn gbà ẹ́. Ah, Lizzy, ó gbọ́n jù yẹn lọ. Mo fẹ́ kó gbé orúkọ mi lọ Badagry, gbé lọ. Ò ní jèrè ọmọ. Àdàbí tí n bá ṣe bí sí ẹ, mo ń sọ, tí n bá ṣe bí sí ẹ, èmi kò ní jèrè ọmọ. Láti ìgbà tí mo ti ń support ẹ ní 2020, tí ẹjọ́ ẹ ti wà sórí social media di wákàtí yìí, tó bá yẹ pé mo ṣe ibi kan lẹ́yìn sí ẹ, kó tó di aago yìí ní ọ̀la, màá ti dòkú. Tó bá yẹ pé mo ro ibi sí ẹ rí, gbogbo ègún nínú Bíbélì láti Genesis dé Revelation á jẹ́ ìpè mi. Tó bá jẹ́ pé mo ṣe ibi sí ẹ rí, gbogbo òòṣà tó ń bọ káàkiri ilẹ̀ Nàìjíríà, ní Haúsá ni o, ní Ìgbò ni o, ní Yorùbá ni o, asán pa mí. Tí n bá lo inú 10 àbí inú 100 sí ẹ, Lizzy Anjorin, ọmọ ìyàwó Lawal, àbí èèyàn kan ló fún mi ní owó kí n jáde kí n ṣe ṣó yìí, gbogbo nǹkan tí mò ń wá fún Ọlọ́run nínú ọdún yìí àti ọdún tó ń bọ̀ kí n má rí. Tí n bá ṣe ibi sí ẹ, tí mo ṣe sí ọmọ ẹ, àdáwọ́lé mi kò ní yọrí sí rere mọ́. Láti ìgbà tí mo ti ń support ẹ, táànú ẹ máa ń ṣe mí pé ha, ogun yìí pọ̀, tí mo dẹ̀ ń bá ẹ jàánú ogun, tí ogun ayé ẹ tó tún fa ogun sínú ayé tèmi. Àdàbí Lizzy Anjorin, tó o bá ṣẹ̀, why are you paying bloggers? Àti ìdìbẹ̀ tó o bá ní nǹkan ìkọ̀kọ̀, kí ló dé tó ṣe ń sanwó fún bloggers? Àwọn bloggers tó ń sanwó fún, kí ni nǹkan tó ní kan máa bá ẹ ṣe? Àti ìdìbẹ̀ bọ̀ gbogbo eléyìí ni mo mọ̀, ṣùgbọ́n èmi ò kí ń wo àṣìṣe ẹ̀dá o. Mo máa ń wo dáadáa ẹ̀dá. Mo máa ń wò pé kò séèyàn tí ò láṣìṣe. Gbogbo àwọn èèyàn tó ń bá jà yìí ni mo ti ń bá wọn ṣe kí n tó mọ orí èèyàn tó jẹ́, kí n tó tiẹ̀ mọ̀ ẹ́ ní 2020 ló gbẹ́jọ́ ẹ̀ wá. Mo ti ń ra nǹkan lọ́wọ́ Monimos, àti máa ń ṣe, a máa ń gbé fídíò, a máa ń comment, a máa ń ṣeré. Mi ò mọ̀ ẹ́ rí. Ẹjọ́ ẹ̀ kò déédéé rí lórí social media. Àánú ẹ̀ dẹ̀ ṣe mi, mo dẹ̀ gbàdúrà fún ìtara ọmọ ló ta mí pé ah, agbára ń kó àwọn people yìí o. Báà lẹ ṣe lè gbọ́mọ sínú pósí picture, ẹ̀dẹ̀ ń lọ gégùn fún ní agíjù. Nǹkan tó ṣe mí láàánú nìyẹn o. Bí mo ṣe wọ ogun Lizzy Anjorin nìyẹn o. Torí èmi ni mo wá forí kọ́ ọ̀pọ̀lọpọ̀. Ṣé mo bí ẹ rí Lizzy owó court ọjọ́ kan? Ṣé mo ní Lizzy Anjorin fún mi ní $7,000, àbí mo ní Lizzy fún mi $5,000 rí? Lizzy, òru 7 ni màá fi ṣiṣẹ́. Ayé ṣì ń bá ẹ rajà, ó ṣì ń rọ́lọ́pàá láti tẹ̀lé ẹ. Wàá di àkìtàn. Àdàbí up until now, tí n bá lo inú 10 báyìí lọ, ṣorí tí n bá ti lo inú 10 báyìí lọ, ọlá ìdààmú àti ìfòòró tí mo ti wà for the past 5 years torí mo support yẹ, ọlá gbogbo omijé yẹn á bí ẹ.
Ọmọọṣẹ́ ẹ ti jẹ́. Ó ní pé mo máa ń sunkún ọdọọdún. Lizzy Anjorin, o ò ní rí ayẹyẹ Florida, kò ní ṣojú ẹ. Bẹ́ẹ̀mi ṣe wá ń sunkún lọ́dọọdún torí ọmọ, ìwọ ò ní rí ayẹyẹ ọmọ torí wàá ti dòkú. Gbogbo ẹni tó bá wá gbójúlé gẹ́gẹ́ bí pásítọ̀ àbí imam àbí àáfà àbóníṣẹ̀ṣe, wọn tí wọ́n bá gbé ifá janlẹ̀, wọ́n á sọ pé ẹ ṣe ìṣẹ̀dá mi, ìkà ni ẹ́. So èèyàn tó bá ń support ẹ, kó fi gbogbo àwọn movie industry lẹ̀, kó má. Èmi ò ṣerú ẹ̀, mi ò ṣe MHM. Ṣó fún mi lówó rí ni? Ṣé mo gbowó ọwọ́ ẹ̀ rí ni? Ṣó fún mi lówó ni? Ṣá máa ń sọ̀rọ̀, ṣá sọ̀rọ̀ lórí aago rí? Èmi àti ẹ̀ ò sọ̀rọ̀ lórí aago rí. A dẹ̀ lè sọ̀rọ̀ torí nínú gbogbo nǹkan láyé, mi ò fẹ́ súnmọ́ ẹ. Àánú ọmọ ẹ ló ṣe mí. Mo dẹ̀ máa ń sọ, mi ò ṣe warrior member. Mi ò ní team lórí social media. I just go my own, play my play and go, because ìgbà tí Mark Zuckerberg tó dá social media lẹ̀, kò ní kí n wọ ẹgbẹ́ òkùnkùn, kí n join cult láti máa bà ayé àwọn èèyàn jẹ́. Tẹ bá rí òótọ́, kẹ má lè sọ. Èmi ò wọn ni mo ṣe ń freelance káàkiri. Tọ́rọ̀ bá dẹ̀ jọ̀rọ̀ ti tèmi, máa comment abẹ́ comment section ẹ pé ọ̀rọ̀ mi ló ń sọ o, bọ̀ ó wà òkè magazọ́ lọ. Tọ́rọ̀ máa kíni mí, mi ò bẹ̀rù èèyàn kankan. I have seen it all. I'm not scared of anything else. Kò sí ogun tẹ́lẹ̀ gbé tì mí tó lè dàbí 2019. Kò sógun tẹ́lẹ̀ gbé tì mí tó lè dàbí 2021. Kò sógun míì tẹ́lẹ̀ gbé tì mí. Ìgbà tí mo tó shock mi jù ní ayé mi, ìgbà tí mo wà indicted, tí mo lọ sẹ́wọ̀n ní May 2022. Kò sógun tẹ́lẹ̀ gbé tì mí tó lè dàbí February tí mo lọ sẹ́wọ̀n, February 2023, torí mo support. Ṣe mọ̀ pé Ọlọ́run tú àṣírí Sọjí, ó tú àṣírí Sọjí àti Àbíkẹ́ jáde. Mo tún màlẹ́kà mi wá bínú sí mi, àwọn màlẹ́kà ọ̀run mi, wọ́n ní mo tún wá ń support Àbíkẹ́ again. Ọ̀tá mi padà torí nǹkan tí mi ò mọ̀, tí mi ò mẹsẹ̀. Mo lọ Gaylord, mo lọ ṣeré, wọ́n ní mo jí mọ́tò. At the end of the day, wọ́n rí i pé mi ò jí mọ́tò after staying in from Virginia jail for 11 days. Àwọn ẹgbẹ́ ọ̀run mi bínú sí mi pé why tí mo ṣe máa support èèyàn tó ti gbọ́mọ méjì lọ́wọ́ mi, tó ti gbé oyún méjì lọ́wọ́ mi, lórí pé mi ò ṣe Way Nation. Yes, I was in Virginia jail for 11 days. Ìgbà yẹn wọ́n sọ pé no, wọ́n rí i pé mi ò jí mọ́tò. Therapist mi, àwọn èèyàn dìde pé mọ́tò kẹ̀, ó lọ, have never steal in her life. Ní wọ́n sọ pé okay, fine, we are sorry. Wọ́n dẹ̀ ní wọ́n dẹ̀ yọ kúrò record mi torí mo tún support Àbíkẹ́. Ìgbà yẹn, ọdún yẹn lẹ́ẹ̀rí mi tẹ́ ẹ̀ wá mi ẹ̀wọ́ ìsúnkẹ́ níjọ́ birthday mi tí mi ò sí. Iṣẹ́ ó ní iṣẹ́ tí gbogbo yín náà ń sà sí mi, but it's okay. Mi ò tiẹ̀ sọ fún anybody. Láìpẹ́ later ni mo ṣe sọ lórí social media a year ago tí mo fi pípà yẹn hàn. Gbogbo iṣẹ́ tẹ́ sà sí mi ò jẹ́ ẹ̀. Ewodin wàá tún pè mí, ẹ̀yin tí màbíkẹ́ ẹ fẹ́ bá mi sọ̀rọ̀, máa ní mi ò sọ̀rọ̀, ẹ máa fokó hàn mí. Ẹ dẹ̀ ní mò ń ṣe camera down. Ẹ̀yin kọ́ lẹ máa ń fokó hàn mí ni? Ẹ̀yin ni. Ṣé ká máa screen record? Mi ò ń screen record, mi ò ń ṣèkà ni. Màá ní òun kó ẹjọ́ tẹ́ bá máa pè mí next time, ẹ má fokó hàn mí mọ́, mi ò ń ṣaṣẹ́wó. Ẹ̀yin náà lẹ tún máa fokó hàn mí. Ẹ̀yin náà lẹ máa lọ sọ fún àwọn Zimama àti Lizzy Anjorin àti Tolúlọpẹ́ Ọmọlára lówó gaba pé mò ń ṣaṣẹ́wó. Ẹ̀yin lẹ́dẹ̀ máa fi bú mi. Tó tá bá wò láìpẹ́ yìí, ẹ ti máa message mi nínú inbox, nínú WhatsApp message. Òun díẹ̀díẹ̀ lára ń fẹ́. Ẹ fẹ́ súnmọ́ mi, ẹ fẹ́ bá mi ṣe, ẹ dẹ̀ ń bà mí jẹ́ lẹ́yìn.
Ìṣẹ̀dá bí yín, ìṣẹ̀dá bí yín. Orí mi á dẹ̀ ja gbogbo yín o tọmọtọmọ. Ṣùgbọ́n Lizzy ọmọ Anjorin làwà, tí n bá mú nǹkan míì mọ́ Ọlọ́run tí mò ń sìn lẹ́yìn ìṣẹ̀ṣe tí mò ń ṣe, tí n bá mú nǹkan míì mọ́, tí n bá ṣèkà fún ẹ rí láti ìgbà tí mò ń support ẹ di wákàtí, gbogbo nǹkan tí mò ń wá láyé mi ò ní rí o. Ṣùgbọ́n láti èní lọ, wàá máa rí ìkorò. Láti èní lọ, wàá rí ìjà abiyamọ ọ̀run. Gbogbo omi tó wá ń jábọ́ lára mi láti ìgbà 2021 tá ti dáwọ́ lé ọ̀rọ̀ ẹ, tó ti di pé 2021 September, òun náà ni wọ́n gbọ́ ọmọ mẹ́ta lọ́wọ́ mi. Àná ọmọ mi ó wà lọ́dọ̀ bàbá wọn, èyí tó wà lọ́dọ̀ ìjọba ó wà lọ́dọ̀ ìjọba. A sì jọ sọ̀rọ̀ lánàá. Ó dẹ̀ ń ṣe dáadáa in school. She's doing well and I'm proud of my children. Ẹ ní ní ìsinmi. Ẹ wo dín ìjọ tó bá dẹ̀ tún ti pè mí, wàá fojú sunkún àwọn ìbejì tó ní o. Má pè mí mọ́ o. Ẹ̀yin tẹ́ bá ń ṣe gbogbo wàhálà tẹ́ máa ṣe, tẹ́ ń ba ayé èèyàn jẹ́, ẹ máa bá mi sọ̀rọ̀ ní WhatsApp, ẹ máa fọ̀rọ̀ mi, ẹ fẹ́ máa gbọ́rọ̀ lẹ́nu mi. Ẹ má pè mí mọ́, ẹ fi mí lẹ̀. Èyí tẹ́ ṣe pọ̀, ó pọ̀ o. Èèyàn tó máa kàn tó kàn ń wò. Èèyàn tó dákẹ́, tó ń sunkún, irú èèyàn yẹn ló yẹ kẹ́ máa bẹ̀rù. Ṣó mọ ẹ̀yin tẹ́ bá jágbà tẹ́ ń wò mí, do you know the meaning of kí àgbà nínú omi kó máa yọ omijé lójú? Ah. Kò yé yín, kò yé yín àbí? Ah. Kò yé yín o lọ́la. Odidi àgbàlagbà, abẹ́rẹ́ ọmọdé ni mí, kó máa yọ omijé lójú, kó máa sunkún ta gbangba. Ah. Lizzy Anjorin, òru méje la máa ṣe iṣẹ́. Tí n bá ṣẹ̀, ìṣẹ̀dá á bí mi. Tèmi bá dẹ̀ ṣẹ̀, ọ̀nà mi ò ní lásìrè mọ́. O ṣé o, ìwọ gan ni eku tó ń jẹni tó tún ń fẹ́ ni. Èèyàn tí ò bá mọ̀ ẹ́ ni kó súnmọ́ ẹ. Èèyàn tó bá mọ̀ ẹ́ kó sá. Torí tí ò bá sá, sòbí á gbé lọ. Èmi pẹ̀lú adúrú ògo tí Olódùmarè fún mi, màá wá ṣerú lọ́dọ̀ ẹ̀. Kí ló ní? Ṣé ilẹ̀ tó ń fún ẹ kó má ta? Àbí gbogbo àwọn mọ́tò tẹ́ ń rent? Tí ò bá ń Ṣọlá ọba ìdènà lára ẹ, who are you? Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ torí bàbá dáadáa ni bàbá yẹn. Kábíyèsí o bàbá Kẹ́mi Ọlágùn. Má jẹ́ ń ṣínú bí. Èèyàn máa ń bọ̀wọ̀ fágbàlagbà, especially àgbà tó bá dé adé ìtẹ́ lórí. Àmú ẹnu mọ́ bẹ́ẹ̀, mi ò ní sọ nǹkan kan. Ṣé wípé ìgbà tí mo fẹ́ kọ́ kándù yẹn, àwọn ẹgbẹ́ ọ̀run mi gan ni, ah, òun ni mo ṣe ṣubú yẹn pé ah, 'cause they know what I did láti du ẹ̀mí ọmọ ẹ̀. Sọjí ò bá ẹ ní eré. Sọjí fẹ́ ba ayé ẹ jẹ́ ńgbà yẹn ni. Sọjí fẹ́ pọ́n ẹ lójú.
Sọjí fẹ́ kó sunkún kíkorò lórí ọmọ. Àdàbí o, tí n bá ti ṣìkà sí ẹ, ọmọ àjọrìn, ìyàwó àwọn làwà, ìdáwọ́lé mi ò ní yọrí sí rere. Ṣùgbọ́n láti èní lọ, á bẹ̀rẹ̀ ìṣọ́ òru, màá bẹ̀rẹ̀ ìṣọ́ àárọ̀, màá bẹ̀rẹ̀ ìṣọ́ ọ̀sán kó tó di ọjọ́ 7 gbélé gbọ́. Tó bá jẹ́ mi làìdá, àìdá á jẹ́ ti tèmi. Tó bá dẹ̀ jẹ́ wọ ní rere, rere á jẹ́ ti tiẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ wá wò wá, àbí èyí tẹ wá ṣe gbéborùn, ẹ ṣé, ẹ wá máa lọlé. Ẹ jẹ́ a fi gbogbo ẹ̀ sọ́wọ́ Olódùmarè, kó Olódùmarè dá bó ṣe tọ́.
Service apartment ó wà ní 2 minutes drive sí Ìkẹjà International Airport. 2 minutes drive is a very nice place. Ẹ lè lodge síbẹ̀ fún one month, 2 months, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Ẹ dẹ̀ lè lodge 2 days, one day níbẹ̀. Àwọn òṣìṣẹ́ wà bẹ́ẹ̀, full security ó wà bẹ́ẹ̀, electricity 24 hours ní bí ìgbà pé wà l'abroad ní náà kì í lọ, internet ó wà bẹ́ẹ̀, everything, gbogbo nǹkan tẹ́ need pátápátá láti òkè délẹ̀ ló wà ní DRS Service Apartment ní Ìkẹjà. Just 2 minutes drive ní sí Ìkẹjà. Ibẹ̀ ẹ máa feel comfortable, ẹ máa be happy. Very lovely place. Ẹ jẹ́ kí sáré gbé fídíò ẹ̀ wá fún wa, ká sáré jẹ kí ni, ká sáré jọ wò ó, just short one. Orí fóònù tí mo lọ charge ló wà. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tí ẹ bá fẹ́ ra àgbo jẹ̀díjẹ̀dí nílé iṣẹ́ TL Natural Herbal, gbogbo ẹ̀yin tí ẹ bá nílò oògùn diabetes, gbogbo ẹ̀yin tí ẹ bá nílò oògùn manpower, gbogbo ẹ̀yin tí ẹ bá nílò oògùn kí ló ti ń pè é, oògùn jẹ̀dí, gbogbo ẹ̀yin tí ẹ bá nídìí ẹ pè mí kí n fún yín ní àwọn àgbo tó dá tẹ́ máa lò láti iléeṣẹ́ TL Natural Herbal. Now ẹ bá mi gbé ojú ayọ̀ sókè, ẹ bá mi wo DRS Apartment. Bẹ̀lẹ̀ wòye ìta ènìyàn, very nice place. Kò sí wípé ẹ débẹ̀ ẹ be happy, ẹ enjoy ara yín, àbí wọ́n disturb yín, kò sí yẹn níbẹ̀. Ibẹ̀ wà òkè dáadáa. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ pè mí, wọ́n ti ban WhatsApp mi tí gbogbo èèyàn mọ̀. New one, Canada number òun lẹ́wọ́ lójú screen, nọ́mbà tí mo ń lò sí nìyẹn. Gbogbo environment hotel yẹn, apartment yẹn, òun lẹ́ ń wò yẹn. Gbogbo environment ẹ̀ òun lẹ́ ń wò yíká yíká yẹn.
Dearest Apartment tó wà ní Ayọ̀ní Village, Máfolúkù, Lagos. Ẹ jẹ́ ká lè débẹ̀. Kí ni tó ṣẹlẹ̀ níbẹ̀? Kí ni àtọ̀ tó wà láàrin DRS Apartment àti àwọn apartment tó kù tẹ̀sí lè máa rí káàkiri? Tá a bá débẹ̀, ẹ máa mọ̀ ìdí tó fi jẹ́ pé tẹ̀ bá wálé láti ìlú òyìnbó àbí ẹ fẹ́ ṣe nǹkan kan lẹ́kọ̀ọ́, DRS Apartment tó wà ní Ayẹni Village, Máfolúkù, Lagos, òun lè máa dé sí. Kọ́kọ́ bá mi fi bí hàn wọ́n náà, bá mi fi bí hàn wọ́n. Ẹ jẹ́ kí kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí security. Ẹ kàn jẹ́ kí n láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n láti bẹ̀rẹ̀, ẹ jẹ́ kí n láti bẹ̀rẹ̀. Ah, ẹ ti bá mi pa ni ibi náà ti máa monitor gbogbo nǹkan tó ṣẹlẹ̀. Ọwọ́ yìí tí mo rí lẹ́ẹ̀kan ti wà òkè. Ọwọ́ nǹkan tí mo rí lẹ́ẹ̀kan ẹ̀kan tán tẹ̀gbọ́n yẹn, ó ti wà òkè. Ẹ̀kan tán lásán fún mi, ẹ̀kan tán kí n fi hàn wọ́n. Yes, gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pátápátá náà monitor ń bí. Everything tó ṣẹlẹ̀ ní DRS tó bá ti tán, gbogbo rooms everywhere, gbogbo apartment, gbogbo nooks and cranny tó wà ní DRS Apartment ṣẹ́ni wọ́n lè máa rí bí. Àwọn security ló ní bí ọ́fíìsì wọn ni táwọn security wọn ní.
Yes,
Ọ̀yà sọ. Orí wà bẹ́ẹ̀. Àwọn security wà ní àwọn ẹlẹ́wọ̀n àríkẹ́ tó wọlé. Ó yá, àti mọ́nìjà mú mi wọlé. Ó yá, mú mi wọlé, mú mi wọlé. Ẹ máa tó bẹ́ẹ̀. Ẹ máa tó bẹ́ẹ̀. Generator wà lélẹ̀. Soundproof generator. Soundproof generator. Ibo ni bí?
Sitting room ni, sir.
Ibi làwọn kọ́ máa àìsàn àwọn apartment yẹn ní àyè.
Bẹ́ẹ̀ni, sir.
So ìkan nínú àwọn Six apartment. Let me have that thing. We have six apartment here. Living room yìí nìyí. Ẹ bá tẹ tẹlifíṣàn kí wọ́n wò. Okay. This is your kitchen. This is your kitchen. Kitchen lélẹ̀. Kitchen lélẹ̀. Ìwọ ló ní tó fi lọ. Ó wà ní Ayẹni Village, Máfolúkù, Oṣòdì, Lagos. Toilet and bath lélẹ̀. Toilet and bath. Toilet and bath lélẹ̀. Toilet and bath lélẹ̀. Yeah, this is the bedroom. Bedroom lélẹ̀. Ṣé bẹ́ẹ̀dì kan ni?
Yes, sir.
So this is the bedroom. Apartment yìí lélẹ̀. Wardrobe. Ẹ máa kó gbogbo aṣọ yín sí. Number one lélẹ̀. Ẹ tún jẹ́ ká tẹ̀síwájú tó tí bẹ́ẹ̀dì yẹn ó fàyìn gan o. Ah, àwọn bẹ́ẹ̀dì tí wọ́n máa tó máa ń to ẹ̀yìn, tó máa ń to ẹ̀yìn ló wà bẹ́ẹ̀ o. Àwọn èyí tó máa ń to ẹ̀yìn tó wá fẹ́ kọ project ni o, àbò fẹ́ ṣe assignment kan, ó dẹ̀ wá bí ibi ilé ni wọ́n jẹ́ òrùn dáadáa. Ọ̀rọ̀ amúbárò ẹ̀ àti ìwé ẹ̀, enjoy yourself. Wọ́n tó fẹ́ kọ wẹ́ fẹ́ tọ́jú nǹkan bí wàá máa fi síbẹ̀. TRS apartment tó wà ní Ayẹni Village, Máfolúkù, Oṣòdì, Lagos, ibẹ̀ la wà now. Apartment kan lélẹ̀. Mo fọwọ́ kan ògiri, mo ní à ó lágbára o. Mọ́tà tí o fọwọ́ kàn mo máa enjoy ẹ̀ gan o. Ọlọ́run ẹ kí lẹ́ ń pè é? Stucco. Stucco ni wọ́n pè é. Wọ́n náà tún lélẹ̀ stucco. Stucco ni ó ti sùn lọ́ní. Stucco lélẹ̀ náà. Ẹ lómi bí ká mú mi. Ẹ fún wa lómi síbẹ̀. Ẹ ṣeun. Ẹ yọ kan lélẹ̀.
Òun lẹ́ ń wọ̀ yẹn. Bá wa ṣí ètò ẹjọ́ torí Ọlọ́run. Ẹ jẹ́ bá mi pín, ẹ bá mi ṣí ètò.
Cylinder tí wọ́n lò fún kitchen yẹn òun lélẹ̀.
Mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀ yìí.
Ṣe é rí pé kò sí wàhálà, kò sí ṣòro kankan?
Ee, àti rógo lọ́wọ́.
Bá délé ibi náà yóò
Kí ló lóun jẹ́ ọmọ alẹ́ lẹ́yìn Yorùbá yìí? Rashidi, kíní tó gbé síta ni mò ń wò.
Àkúrú fún mi ní tí mo fẹ́ bó ṣe ṣe ìròpọ̀ ní nǹkan gidi mú bó ṣe ṣe yìí o tó bá mú mú kú mú. This is another apartment. This is another apartment. Ibi ìgbẹ́ lásán, ọlọ́run gbọ́ ìyàrá sùn lọ́dọ̀ rẹ̀.
Òun lẹ rí yẹn o, ẹ̀yin ìyá yìí, bàbá mi. Dearest apartment ó mú. Yes, fídíò pọ̀ ọ̀tá yẹ ká fi mọ bẹ́ẹ̀ yẹn. Program yìí ti ń gùn. Ẹ má wàá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ọṣẹ ìṣẹ́gun, ọṣẹ àánú, ọṣẹ awẹ́bíwẹ́, èpè ìtúwọ́, ẹtúwọ́ lọ́rọ̀ mi, ẹ jẹ́ ráyè ṣe ti tèmi àràgbé láyé. Gbogbo àwọn nǹkan tẹ́ lè lò ó wà available. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọ́nà yìí ṣí, tẹ́ fẹ́ pàdé olóore aláàánú ní kíákíá, tẹ́ fẹ́ rìn kó ire, àwọn nǹkan tẹ́ lè lò ó wà available. Nǹkan àdúrà ni, àdúrà ń gbà tá a bá mọ̀ pé tá a bá mọ̀ ọ́ sọ, tá a bá mọ̀ àwọn àyájọ́ àdúrà yẹn lò ẹ́. Àwọn kí ló máa ti pè, àwọn àṣírí kan ń bẹ nínú Bíbélì tó jẹ́ wípé èèyàn tó bá ní kinní ló máa mọ̀ pé yes, this is a very important key. Kí tó wá important ni láti ṣẹ́gun oṣó, láti ṣẹ́gun àṣẹ, láti ṣẹ́ ogun àwọn ìka ènìyàn. So gbogbo ẹ̀yin tẹ́ bá ní ìdáwọ́ nǹkan àdúrà lọ́lọ́kan òjọ̀kan lóríṣiríṣi, I get them for here. Iṣẹ́ wà tẹ́ lè lò. Ẹ tọ́jú ara yín, àràgbélayé kò ṣeé dúró wò. Ẹni tó bá dákẹ́ nínú ayé, ìtayà bá dákẹ́. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe ń wo yẹn, Bíbélì gan sọ, ó ní Kírísítẹ́nì má ti wá ìsinmi. Gbọ́ bí áńgẹ́lì ẹ ti ń wí, láàrin ọ̀tá ló wà, máa ṣọ́ra, máa dira. Àwọn òkè ọ̀nà wo la lè lò láti máa fi ṣẹ́ ogun wọ̀nyí? Òun ni ká tọ́jú ara wa, ká lo àjò. Ọlọ́run ò kọ́ àjò, àjò ìbaniláyé jẹ́ nìkan lọ́lọ́run kọ̀, but láti fi protect ara ẹ, láti lè fi wẹ ojú burúkú kúrò lára ẹ, láti lè fi dá ibi padà sórí oníbi, láti lè fi ṣe ẹ ohun ẹ̀yọ́nú, káyé kó yọ́nú sí ẹ, kó ráàánú gbà, kí tọmọdé tàgbà kó bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Ọlọ́run ò kọ́rú àjò bẹ́ẹ̀ o.
So gba yìí tẹ́ bá need àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, spiritual items sí lọ fà ó lọ fàmíyà, because kì í ṣe nǹkan kan ẹyọ kan là ń battle pẹ̀lú. We battle with a lot of things. Nǹkan tá à ń fèsì pọ̀. So àwọn nǹkan tí ẹ lè lò lóríṣiríṣi, gbogbo ẹ̀ ló wà ń bí báyìí lóríṣiríṣi. Ẹ ó depend lórí nǹkan tẹ́yìn bá ṣe kíni tẹ́ bá nífẹ̀ẹ́ sí. Bó jẹ́ nǹkan ìyọ́nú àwọn ọ̀lẹ́ àgbàlẹ̀ bá fẹ́, bó jẹ́ nǹkan awẹ́bíwẹ́ èpè ni, tó bá jẹ́ wípé àrìnà kóre ni, tó bá jẹ́ pé oore kíákíá, mélòó ni mo fẹ́ kà? Tó bá wá jẹ́ wípé back to sender, wẹ ègún, wẹ èpè, tó bá wá jẹ́ free from bondage, ìtúsílẹ̀, àwọn nǹkan ìtúsílẹ̀. Ẹlòmíì wọ́n ti dè é, kò pàdé olóore, wọ́n ti dè é, wọ́n ti dànkan bò ó, olóore òrírọrẹ, aláàánú òwà kan. Gbogbo ọwọ́ àwọn nǹkan tẹ́ lè lò bẹ́yẹn láti lè fi ṣe kíni, láti lè jẹ́ kọ́nà yín ṣí, kọ́nà yín kólà, láti lè fi dójú ti Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀, ó wà available lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣọ. We have different type of spiritual items here and the different type of work. Iṣẹ́ wọn yàtọ̀tọ̀. Tí bá turn camera sí, ẹ rí bí mo ṣe tó gbogbo ẹ̀. Iṣẹ́ oníkálukú yàtọ̀tọ̀, tó sì ṣe kíni, tó mú yes. Nípa ìfẹ́ olùgbàlà, a máa jọ ní testimony ayọ̀ nígbà tí ẹ bá lò wọ́n. Bó ṣe rí nìyẹn. Kì í ṣe ìfẹ́ mi, kì í ṣe agbára mi, agbára Ọlọ́run ni. Kò dẹ̀ ní dójú tì wá, kò ní fi wá sílẹ̀, kò dàbí rí bẹ́ẹ̀ ni, kò dójú tì mí. Bákan náà, àwọn lọ́fíńdà lọ́lọ́kan òjọ̀kan, àwọn perf lóríṣiríṣi, ó wà available. Holy Michael wà, Back to Sender wà, Ọ̀nàọ́là wà, Miss Paris wà, 77 wà, Divine Grace wà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Perf wà lóríṣiríṣiríṣiríṣi. Èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣàpèlè dígé. Kò sí country tí mi ò lè bá yín send ẹ̀ sí. Tó bá jẹ́ àwọn lọ́fíńdà tó ti ṣiṣẹ́ sínú ẹ̀ ní, tó yẹ pé kò máa gbé nǹkan yín sílé, màá dẹ̀ sọ bẹ́ẹ̀ ṣe máa máa lò wọ́n fún yín, fún ìṣẹ́gun ni, fún àánú ni, gbogbo ẹ̀ ló wà available. Ẹ gbọ́, ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́ ni. Ojú òní tí wàdúrà gbogbo wa jọ gbà, àjọ ráàánú gbà, àjọ rógolo. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ má gbàgbé láti subscribe sí YouTube wa. Ẹ má dẹ̀ gbàgbé pákúrúmọ́kọ́dọ́ dáadáa gbogbo àwọn àgbo TL Natural Herbal. Ẹ̀yin tẹ́ bá ní diabetes, confam lélẹ́yìí o, àpá àti òṣì, oògùn diabetes wà, oògùn jẹ̀díjẹ̀dí ó wà, oògùn manpower tó máa jẹ́ kókó yín lẹ dáadáa, kó ṣiṣẹ́ dáadáa, òun náà wà available. Èyí tẹ́ bá ti fẹ́ ní, ẹ̀yẹ ṣáà ti pele díkè Ìfẹ́ Olúwa Show. Tó bá dẹ̀ jáwọ́ fine fine wig lẹ bá fẹ́, gbogbo lòwò lọ́mọ. Tó bá jẹ́ àwọn wig lóríṣiríṣi náà lẹ bá fẹ́, gbogbo ẹ̀kún bíbà yìí. Anyone tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹ ṣáà ti pè mí. Ẹ pè mí sórí aago, orí aago tẹ́ máa pè mí sí òun lẹ́ wò yẹn. Máa lo aago ti tẹ́lẹ̀ o, aago ti tẹ́lẹ̀ wọ́n ti ban ẹ̀. Eléyìí ni kẹ́ ṣe kí ni kẹ́ pè wá sí. Ojú òní ti gbogbo àdúrà gbogbo wa gbà, àjọba àánú gbà. Jésù Olúwa wa, àmín. Bákan náà, tẹ́ bá fẹ́ ra àwọn jewelries, àwọn fine fine jewelries, àwọn yẹn náà ṣe kí ni, ó wà ní kalẹ̀ bíbà. Ẹ pè mí. Ẹ ṣé gan, mo dúpẹ́ o. Ẹ jọ, mo fẹ́ lẹ́dùnmarè bẹ̀yìn mi ní contact ẹ àwọn èèyàn mọ́ lọ́wọ́, so ẹ jọ, ẹ bá mi share program mi. WhatsApp mi tó gbé lọ yẹn, ó affect gbogbo nọ́mbà tó connect pẹ̀lú WhatsApp yẹn, so wọ́n jọ ban gbogbo ẹ̀ papọ̀ ni. So mi ò ní access sáwọn contact tó wà lórí ẹ̀ mọ́. So ẹ jọ, ẹ bá mi share ètò yìí. Ojú òní tìyìn, ìrì àwa yín rí, àánú àwa yín rí. Ẹ má dẹ̀ gbàgbé láti tẹ top up, ẹ bá wa like ètò yìí. Bákan náà, èyí tẹ bá wò mí for the first time, àbẹ́yìí tẹ ti máa ń wò mí, ẹ subscribe, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́dẹ̀ bá mi tọ́ notification bell yín sílẹ̀. Ire ajẹ́ títí wàánú àwa wa rí o. Ẹ ṣeun gan, ó dàbọ̀.